Once again, the Adaba 88.9 FM team is on the streets of Akure to talk to businessmen and women, entrepreneurs, civil servants, and citizens of Nigeria living in Ondo State about the new currency, New Year resolution, withdrawal limits legislation, and everything in between. Join us.
Orúkọ mi ni Ìyáàfin Ìdíkàtù ẹlẹ́ja ni.
Bàbá kìsà kúrò ń bẹ́ẹ̀. Ẹlẹ́ja ni. So ọdún tuntun ló ń bọ̀ yìí, a dẹ̀ gbọ́ pé ọjà ọdún ti dé, ọjà ti wọ́n sí i. So kí lẹ lè rí sọ sí yẹn?
Wẹ́nà òótọ́, àsìkò ọdún ẹja ọjà máa wọ́n. Bọ̀sí tó wá wọn lọ́dún tó wá yàtọ̀ sí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyìí.
Èló lẹ ń tà tẹ́lẹ̀?
Irú súnmú yẹn báyìí ń ta ní 30,000. Báyìí nísìnyí ti di 50, 70,000. Ní súnmú ṣáwá ti di 33,000. Panla
Pálí àbí?
pálí panla ti di 24,000. Ẹ wo bó ṣe irú panla bẹ́ẹ̀ tẹ́lẹ̀ à ń rà ní 12,000. Ẹ kìíní sí báyìí síbẹ̀ ní síbẹ̀ jẹ́ pé àwọn fi ń ṣọdún.
Àmọ́ ṣáájú ẹ̀ máa ń wá bíi ti tẹ́lẹ̀.
Kò dàbí tẹ́lẹ̀ mọ́.
Kò sọ́jà.
Bẹ́ẹ̀ pé bí ìgbà báyìí.
Nǹkan tá a fẹ́.
Kí lẹ wá rò, kí ni ìdí tẹ́ fi rò bó, kí ló fà á?
Ìdí táwọn pọ̀ náà ni pé number one, àwọn tó bá rajà wọ́n ní kò sí owó, kò sí owó, kò sí owó. Ọjà dẹ̀ tún wọ́n sí. Irú àwọn tó bá níbi 200 lọ́wọ́ bá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n á ra ṣáwá ₦100, wọ́n á fi ṣe lá. Ní ìsìn báyìí, ṣáwá 300, 400 là ń rí. 300 gan akọ̀ fún wọn ni. Tó bá tó bá gbé ṣáwá ní 33,000, tá a dá bí ọdún mẹ́sì bíi A5 sínú ṣáwá láàrin. Nínú ṣáwá láàrin àtàbá 20 nínú ẹ̀, ẹ̀yin náà wo tó bá jáde.
Báwo lẹ ṣe rò bóyá àtúnṣe lè wá?
Ọdún tó lè wà ní pé kí Ọlọ́run bá dá sí Nàìjíríà. Kí Ọlọ́run lè bá kó sínú àwọn bàbá wa tó jẹ́ àwọn ọ̀gá wa. Kọ́ bá wa mú torí tírú pé bọ́dà tì bọ́dà tì àbọ̀dà sí bọ́dà sí bọ́dà ò sí fóúnjẹ. Kò sí fóúnjẹ, oúnjẹ tún wọ́n sí ni. Ebi ń pa wá. Ẹ bá wọlé sí báyìí, táwa ṣe wà báyìí, àwa bí 20 lè sùn mọ́ pálí ẹja kan. Ká tó di pé ààrẹ jẹ mọ́ fáwọn ọmọ wa nínú ilé. Kò sówó, kò sẹ́ni tì.
Iye ẹran àti bó ṣe wọ́n tó náà, kò sí nǹkan kan lórí ẹ̀, àárí anything.
Bá èrè tẹ́ wá ń rí lórí ẹ̀ ń sìn, ṣé ẹ lè fi wé ti tẹ́lẹ̀?
Shortage ló wà báyìí.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, a máa rí èrè. Tí a bá jẹ èèyàn lówó, wọ́n sọ fún ẹ pé kó wá ní Friday, a máa rí owó. A sì máa rí. But báyìí, tá a bá jẹ èèyàn lówó, bá ní kó wá ní Friday, a máa dọ̀jì ẹ̀ ní. Kórùmù gan, owó tá a ti jẹ́ sí kórùmù gan, ṣe tẹ̀lé ní báyìí. A máa dọ̀jì wọn ni. Àwọn ọ̀gá wa gan, wọ́n manage wa ní báyìí.
Báyìí tó bá fi 10,000 bẹ̀rẹ̀, tó bá di Friday, wà á rí 2,000 gan gé ìlówó ẹ̀ máa fi pé two thousand.
Wọ́n máa fi pé
Shortage is too much. Orúkọ mi ni Ìyáàfin Mrs. Ìyáàfin Adébíyẹ.
So kí lẹ̀ ń tà mà? Ọjà wo lẹ̀ ń tà mà?
Ẹlẹ́ja ni.
Ẹlẹ́ja ni. So kí lẹ̀yin ní sọ sí gbogbo tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ṣé inú yín dùn sí?
Inú wa ò dùn sí rárá. Kò tiẹ̀ kò. Ó lè ó wà 1,000 báyìí ò kò ra anything, talk less of 500.
Kí ni àwọn ìyàtọ̀ tí ẹ rí láti bí ọdún dẹ̀ǹdẹ̀ bíi 2021 sí 2022?
Ìyàtọ̀ tó pọ̀ gidi. Ní 2021, tó bá ní ₦1,000, wàá ro oúnjẹ sílé, wàá tún ní pocket money, inú ẹ̀ á dùn. But now, tó bá ní ₦20,000, kò ra anything débi kó fẹ́ ra oúnjẹ sílé.
Ok, nísìnyí ọdún ló ń bọ̀ yìí, kí làwọn ìgbésẹ̀ tẹ̀yin ti gbé láti rí i pé ọdún tuntun tó ń bọ̀ yìí kò ní bá yín ní situation tí ò wá òkè?
Ṣé Nàìjíríà gangan tí ò tòrò, kò sí ìgbésẹ̀ kankan tá a fẹ́ gbé ọjà tá a ra àtà, torí pé kí ni òṣìṣẹ́ ò gbowó. Tó ṣiṣẹ́ bá gbowó ló máa fẹ́ ló máa dọ̀dọ̀ tiwa, débi pé tó bá ti béèrè pé wá rẹja, wọn náà ò gbowó.
So tó ṣiṣẹ́ ò bá gbowó báyìí.
Ṣé ẹni tí ò lówó lọ́wọ́ ló fẹ́ rẹja?
Mr. Oyebode Ezekiel Sokoa.
So what do you do, sir?
To God be the glory for now. I'm a rider, as a keke rider.
All right. Okay, sir. So how long have you been?
Been in this business. This year clock 10 years.
10 years. Wow. So I just want you to talk about the economy of the country. How has it affected your business? Has it affected it positively or negatively?
Without deceiving ourselves or wasting, without deceiving ourselves, everybody knows that economy affects everything in Nigeria. If Even we that are driving this thing, we're just doing it now that we have no option. If I see option today, I'm leaving. But as for now, before we are still enjoying. But the rising of fuel price, as in petrol price, things are becoming hard. Okay, before, if I buy fuel of 1,500, at least my day work is sure. But now, if I work from morning to night, I will buy at least fuel of 5,000 naira. So am I shorting or gaining? That's short. And putting increment on our money, it's not easy. It's not easy because you cannot say, okay, tomorrow, the transport of 100 naira, you now take it 200. Who will later eat? And if the money is not, they don't even have the money. So we are just trying as much as possible to make our daily earning and to put good food on our table. But it affects us in many areas. So,
What are your New Year resolutions?
my sister, this coming 2023, I can say, let's leave everything to God. Because it's another thing to plan. It's another thing for your plan to come true. Okay, let me use this as an example. Early this year, everybody has plan by January. And by February, ASUU got to strike. Dismantle all what? All the plans. Okay, year before this year, everybody has plan. Coronavirus enter. Dismantle all the plan. So I can say in Nigeria, when you plan, you put it in God's hand. Because it's not sure whether will come to pass or not. So we don't know what next year will bring after the election. But I pray next year should bring good.
Well done. My name is Ogo Adenike Esther.
All right. So what do you do here?
I came to buy fish here.
You came to buy fish.
Fish.
Are you a reseller or you're a reseller?
I'm a reseller.
Okay. So how long have you been doing this business for?
Let me say 4 years back.
4 years. So what are the differences that you can see between that time and this time?
Ah, a lot. I've seen a lot because there is this thing, the fish that we are selling now, for now, is too costly. Late before 4 years back, we buy this shower. Let me do example of shower. 4 years back, we buy 12,000 naira, but now it's almost 30,000 naira. You know, it's too much for So the difference
And the difference between those prices, you put it on what you're reselling, and then your customer has to pay more for it, right?
is too on our base. Yes. Yes, to pay more. And they are complaining that this thing is too costly. And it's almost everybody that is complaining that the price is too high for them to avoid.
Price is too high.
So have you seen the new currency, ma'am?
No,
Not seen. Okay. But if I come to spend this for you, would you accept it?
for now I can't.
Okay. So what do you think the government can do to ensure that there is a wide circulation of the new currency and to create awareness? What do you think they can do?
The government should maybe they should bring the new currency to television to enlighten people outside that this is the new currency, oh, this is 200, this is the 1,000, this is 500, and so that they will have the experience. Even though customer came to buy something from them and give it to them, they will know the difference between the fake and the real one.
Thank you very much, ma'am.
Thank you. Please, in addition, please, as the you people that is from your do social media, on radio, on TV, please let us beg our government. Something is too costly. For people to avoid this thing is difficult. Please, please help us plead to our government that they should reduce this high quality, high quantity of something, that something is too costly. Everybody are complaining outside. The costly is too much. Help us best beg our government to reduce the cost.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, orúkọ mi David Adébólú.
Kí lorúkọ yín mà? So kí ni ọjà tẹ́ ń tà mà?
Mò ń ta gàrí,
Gàrí nìkan àbí nǹkan tó tà?
mò ń ta gàrí, mò ń ta iṣu.
So ọdún ló ń bọ̀ báyìí, kí ni àwọn ìgbáradì yín fún ọdún tó ń bọ̀?
Ìgbáradì mo bọ́ Ọlọ́run kọ́lọ́run gbá láàánú dìde. Kó wù mí kí n kúrò ní kọ́tà yẹn kí n ṣí ṣọ́ọ̀bù, kọ́kàn mi balẹ̀ délé.
So kí làwọn nǹkan tí ẹ fẹ́ sílẹ̀ Nínú ọdún eléyìí tó yẹ pé ẹ fẹ́ kó tẹ̀lé yín wọnú ọdún?
Ah, gbèsè ni, gbèsè owó lápò, gbèsè, gbèsè. Mi ò fẹ́ jẹ gbèsè, mo fẹ́ kí gbèsè bá ọdún. Owó ojoojúmọ́ ó ti fẹ́ gbẹ̀mí wa lọ. Ìgbà tá a wá láàánú, òun náà la fi ń gbéra sí òun. Owó òun tá a bá gbà báyìí ká tó rajà ẹ̀ẹ̀mejì, owó ti tán.
So kí làwọn ìgbésẹ̀ tẹ̀yin fúnra yín ti gbé láti rí i pé nǹkan ò rí bó ṣe rí tẹ́lẹ̀ mọ́?
Owó Nàìjíríà ní kọ́ ló ń ṣà.
Ah, Nàìjíríà bíi tí ẹ mọ̀ pé àwa náà fúnra wa ó nípa táwọn náà gbọ́dọ̀ kó tó jẹ́ pé Ọlọ́run máa wá fi àwẹ̀ àlùbáríkà sí.
Ṣé mo ṣe dàbà? Okay, sorry.
Kí lẹ̀yin náà ti ṣe, àwọn ìgbésẹ̀ wo lẹ̀yin náà ti gbé? Torí ó ní nǹkan tẹ̀yin fúnra yín gbọ́dọ̀ ṣe tó jẹ́ pé Ọlọ́run máa wá fàlùbáríkà sí. Kí ni àwọn nǹkan tí ẹ̀yin, àwọn step wo, àwọn ìgbésẹ̀ wo lẹ̀yin ti gbé fúnra yín?
Ìgbésẹ̀ náà là ń gbé pé ká bá rówó ká fi bẹ̀rẹ̀ ọjà míì àti ká gba ṣọ́ọ̀bù ká kúrò ní ṣé irú bí ìta
Tẹ́ bá ti gba ṣọ́ọ̀bù náà, ọjà tẹ́ ń tà yìí náà lẹ fẹ́. Àtìgbà wo lẹ ti ń ta àwọn ọjà yìí?
Àbí bíi 2 years.
2 years. Ṣó ń ṣe dáadáa?
Ó dáa tẹ́lẹ̀, but díẹ̀ ilẹ̀ bí.
A wá rí i pé kí lẹ̀yin rò pó fà á?
Ah, Nàìjíríà ò balance. Owó epo, owó mọ́tò ti bá gbogbo ẹ̀.
What's your name, sir?
Welcome, I'm Ambassador H.K. Bello.
Okay, sir. So what do you do, sir?
Well, I'm a politician and a public servant.
All right, sir. Okay. So have you seen the new currency, sir?
Sure.
So what were your thoughts when you saw it for the first
Well, to me, it's a welcome development. Why is that there are a lot of things hidden that this currency will checkmate. Because if you see what has been going on since the issue of new currency came up, see some people dumping some backlog of currency they kept somewhere, you know, bringing it out. It will definitely correct so many things economically that will checkmate excess of funds or money in circulation.
So what kind of features did you know? Have you seen it? Like, have you held it? Have you?
No, I've not touched it, but I've seen it on the
Okay, so what features do you know that are in the new currency?
Well, I know of this 1,000 note, 500 note, I think 200. I know as the three categories.
The security features.
Well, that I cannot say specifically because I've not even physically touched it or seen it. I saw it on the social media.
All right, okay. So what do you think its impact on the economy will be?
Exactly what I have said. The impact is that it will, you know, control the money in circulation. It will reduce excesses of money supply in the circulation. And as a result of that, our money will begin to have value. And that is what you see happening in the foreign exchange. The moment the issue of new currency came up, the foreign exchange started dropping from 700, almost 1,200 naira then was, you know, coming down. Today now we have it as $400 and 400 naira against $1. It is because of the new currency. And it's a very good development.
All right.
The only thing I want to add that you have refused to ask me is about the issue of limitations of funds.
Yes, sir. Okay.
Like they said, you cannot cash more than 20,000, whatever, whatever. That one is not good one. It's not a good one, and I want to thank God that our legislators are intervening in that. It's a very good one.
What are your New Year resolutions, sir?
Well, my New Year resolution is about 2023 election. Why Tinubu should come on board. Why we should vote Tinubu. It's not about party. Leadership is not about party. Leadership is individualistic. What we call leadership concept. Let us look at their pedigree, their antecedents, why in government. That's what we are marketing in this election. And it's the best for us in 2023.
Okay, but for you personally, sir, what's
My personal resolution is to have a new Nigeria of my dream, where Tinubu will be the next president.
All right, sir.
Thank you.
Chief Eshi Ume. My business. I'm dealing with babies materials at Oja Oba, opposite Oba Palace, Akure, Ondo State.
So, how long have you been doing this, sir?
Almost 30 years now I'm doing this business.
So, I'm sure there's a considerable difference, but for this year especially, what has been the most challenging thing that has happened this year compared to other years?
In fact, the challenging is too much. Number one, the price is high. What we are getting 5 naira before is above 10, 15, 20 naira now. Before, we are hiring bus like this or big one, but now we are not. We only doing way bill because when dollar go up, all this market, even ordinary tomatoes and all these things go up. So price of things is high in the market nowadays. All these things where they see now, this one as you're looking at it now, is around 3,500 or 4,000. But before, it can be more than 1,500 or 1,000. Look at the take of it now.
So what now the new year is coming. What have you done to make sure that next year is going to be very different from this year, financially and for your business?
Number one, we are in prayer for God to have mercy in Nigeria so that the new government will be a better to everybody. You see, the government we are now did not help traders. It did not help traders at all. It squeezed everybody for finance. The area I'm crediting them now is to change the naira to another color that they are doing now. To change that naira, at least many people score naira in their house, but now they are bringing it out to bank. And I think that one will reduce the naira in the bank. Because if you go to bank to borrow money, they say no money. Where is the money? It's individual hand. But now they are bringing it out. So in this area, it helps. So for the naira to circulate from next year, if by the grace of God, because the federal government said the deadline of old money is the January 31st. That is the deadline, but now new money and old money will be duly ready. If they can do it the way they explain, I think things will be better
So have you seen the new money?
Yes, I have seen the new money.
Have you spent it?
No. I saw it in the bank, but I never spent it. It's not much different. It's ordinary, they change the color. Also, they no change anything, but the color, that's what they change.